Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ẹni tó bá gbà pé Ọlọ́run ti kí òun, kódà bá mi Ọlọ́run ọba dákọ̀ òun, Ọlọ́run ti kí òun, ẹ̀jẹ̀ agbẹ́ni tó fi fọlọ́run ká pé Allahu Akbar. Ọ̀pọ̀lọpọ̀ ààyè ní máa ní ohun téèyàn gbọ́dọ̀ sọ ń bẹ́ àti béèyàn sì gbọ́dọ̀ ṣe. Likulli makani maqal wa likulli maqali makan. Látòrí bàbá àgbà lílá bí gbogbo ẹ̀yin àfáà mi pátá tẹ jọ́gà tẹ já síwájú tẹ̀mí jọmọ lẹ́yìn yín, mo kí yín o. Gbogbo ẹbí òkú, mo kí yín o. Gbogbo ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn, mo fi Alhaji wa Muslihuddin Àyìndé Akínsànyè olú ọmọ pé kí gbogbo wa o. Mo kọ́kùnrin, mo kóbìnrin, Pasuma Wonder, mo kí yín ládàáyẹrí. Ọlọ́run ọ̀dáhùn tí èrè ohun tí mo fẹ́ ká dìmú ni pé fasubhana alladhi biyadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un. Àfọ̀mọ́ni fọlọ́hún biyadihi malakutu kulli shay'in, ìkápá gbogbo nǹkan, àṣẹ gbogbo nǹkan, kí nǹkan ọmọ mi, kí nǹkan ọmọ mi mọ ọwọ́ Ọlọ́run ló wà. Ọba tó ní ìkápá gbogbo nǹkan yìí, àṣàfọ̀mọ́ ẹ̀, wa ilayhi turja'un. Èèyàn lè máa lọ Ìbàdàn kókó wọn lọ́mọ òun fẹ́ gbàjẹ̀bú. Afẹ́ akọ̀ gbogbo wa ni wọ́n sílẹ̀kùn ọ̀run fún. Ó wùyàn kò wùyàn, kò sẹ́ni tí ò ní lọ. Mo wá kí gbogbo ẹni ọwọ́ bí tó wá bá wa kẹ́dùn. Yorùbá ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tí ó mọ́jú. Ọ̀pọ̀ èèyàn ní owó bí tá a wà. Pasuma Wonder bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí èrò bá pọ̀ lára ẹni tínú rẹ̀ ń bàjẹ́, ìbànújẹ́ tètè máa lọ ni. Àtẹni ọwọ́ aṣojú ayé ń bí, àtẹni ọwọ́ aṣètò Ọlọ́run, gbogbo wa náà lálákọsílẹ̀. Gbogbo ẹni ó débi kọ́ wá bá yín yọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín wá pé kí Pàṣọ lè mọ̀ pé mi náà wà ń bẹ̀. Ọ́sà ti dàpọ̀ mọ́ wa, ẹ̀rí wa, ara yín yá. Lẹ́nu pàṣẹ kú, ẹlòmíín bá Pasuma ya fọ́tò, ó sì tún ṣe ọwọ́ báyìí. Lẹ́mọ̀ wípé kọ́ mọ̀ pé mi náà wá, ó yàtọ̀ sí pé mo wá bọ̀ kẹ́dùn. Ṣùgbọ́n pa àti ẹ̀ríra wa, kálukú náà akọ́bẹ̀jẹ náà ó ṣe díẹ̀. Ẹ jẹ́ lọ mọ̀ dájú, túláàsì ní títọ́ o. Àìrọ́gbọ́n dá sí àìrọ́gbọ́n, èèyàn lè dọ́gbọ́n tí ó lo mọ́tò, èèyàn lè dọ́gbọ́n tí ó kọ́lé, kò sí ọgbọ́n téèyàn dá tí ó escape kú. Ọlọ́run sì ní àdéhùn, àdéhùn Ọlọ́run sì ti lọ, àdéhùn Ọlọ́run ti gba wájú. Ẹjẹ́ ṣeré. Ọmọdékùnrin kan lọ sàárẹ̀ àtà àkàràbà alẹ́ mọ́t, àárẹ̀ náà pọ̀ débi pé mi rẹ̀ fẹ́ bọ́. Ìyá rẹ̀ wá ń wò ó lójú báyìí, wá ń gbé, "Ọlọ́run má pọ̀ mọ́ mi, Ọlọ́run má pọ̀ mọ́ mi, Ọlọ́run má pọ̀ mọ́ mi." Ìyá ń wo ọmọ ẹ̀ lójú, ẹ̀mí kú kan lẹ́nu ọmọ ẹ̀. Ìyá wa ní wọn, "Ọlọ́run, tọ́ bẹ́ẹ̀ lè fún ọmọ mi yìí lálàáfíà, mo ṣe é ládéhùn pé láì kú màá sun sàárè lọ́jọ́ 3. Tọ́ ọ bá jẹ́ pé o fọmọ yìí lálàáfíà, mo ṣàdéhùn pé kí wọ́n wéhùn bí òkú láì tí ì kú òun, kí wọ́n sìn òun lọ́jọ́ 3, ṣùgbọ́n má gbẹ̀mí wọn o." Gbogbo ẹni ọba ládéhùn kó mú sẹ́. Pàṣọ ṣàdéhùn fún ìyá wọn, ìyá wọn náà bọ́lọ́hùn ṣàdéhùn. Ẹ̀sìn mọ́fàdúrà lẹ̀. Ikú ọmọ ìyá kò mọ bàbá kò mọ mọ́. Àwa là á máa to nọ́mbà níjọ́ mi. Ikú ọmọ nọ́mbà, ó lè gbé ara wájú sẹ́yìn, ó lè gbára ẹ̀yìn síwájú. Àṣeyí ó wù ú lọ́lọ́run. Arákùnrin náà, arábìnrin náà sọ̀rọ̀, Ọlọ́run gbọ́, Ọlọ́run sì gbà. Ara ọmọ rẹ̀ bá yá. Ṣẹ́wọ̀n Fúlàní nígbà ara ọmọ ẹ̀ yá, Ọlọ́run bá ní tọ́ àdéhùn wa báwo láṣẹ? Ó ní bẹ́ẹ̀ ni ní ìyàdéhùn, torí pé wọn náà yẹ ohun tó ṣe. Wọ́n bá gbẹ́lẹ̀ fún láìkú, wọ́n wé lásọ láìkú, wọ́n tẹ̀ sílẹ̀ ẹ̀lẹ̀ láìkú, wọ́n sin láìkú. Ọlọ́run wá mú ẹ̀mí ẹ̀ pamọ́, mú rìnrìn àjò. Kárábìnrin náà tó wá jí sáyé padà ńgbà tí wọ́n lọ wú, wọ́n tó ba láìkú ẹ̀. Láì wá kú yẹn, Ọlọ́run wá mú rìnrìn àjò, wọ́n wá lálàá sí èèyàn méje kó tó dé. Ọlálàá sárábìnrin kan tí ń tọ́ ọmọ wípé ohun tí mo bá bọ̀ ọ̀dà o, mo rí wípé ọmọ rẹ mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́. Níjọ́ tí Ọlọ́run wá ń sọ fún àwọn èèyàn pé kò súwù fọkùlù súnmọ̀lẹ́yìn mọ̀sọ̀lú, mo wá rí i pé ọwọ́ ọmọ rẹ ni wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ti ń fà wọ́n náà lọ. Wọ́n ní sọ fún ọ pé kó o tún un tọ́, kó.
Kó o tún un kọ́, kó o tún un ṣe. Tí màmá fi lọ lánàá, Pasuma Wonder ò tí ì kú ò lọ́wọ́ pẹ́ni tó bí rẹ̀ ń tún ṣe. Èyí tọ́kàn wá ń bí lónìí nù, màmá rálì dáná ọlọ́wọ̀ dá wọn láàmú. Ẹ̀kọ́ ọbẹ̀ èyí tọ́kàn wá mo sọ, mi ò ní sọ mẹ́fà tó kù. Kálukú ọ̀lọ́ tún ọmọ ẹ̀ tọ́, kálukú ọ̀lọ́ tún ọmọ rẹ̀ kọ́, ẹ̀ tún ọmọ yín ṣe ìgbẹ̀yìn lójú. Àwa lè mọ̀ rí màmá yìí rí wa báyìí, màmá yìí gbọ́dọ̀ máa yọ̀ báyìí, inú ìyá yìí gbọ́dọ̀ máa dùn báyìí ni. Ọmọ níyì, ọmọ lásán, ọmọ lẹ́yẹ, ọmọ lọ́jọ́ alẹ́, ọmọ lẹ́yìn. Ẹ má fi gbogbo ọjọ́ ayé ṣeré, ẹ̀tọ́ mọ́. Ọjọ́ ọkú èèyàn kan ló dàbí ọjọ́ ìyàwó yìí. Wá sí òwúlò fókù àwa tá a ṣẹ́kù ní. Ọmọ kan ò kéré ju, ọmọ kan ò dàgbà jù. Ọmọ ẹni èébọ́ lọ́wọ́ títọ́, ọmọ ẹni èébò lọ́wọ́ ọ̀báwí, ọmọ ẹni èébú dàgbà kọjá ká má lè gbà á nímọ̀ràn. Mo rọ gbogbo òbí, òní la rí Ọlọ́run lọ́mọ̀lá. Títọ́ Pasuma Wonder òun ló tẹ̀sán dáadáa lẹ́yìn ìyá o. Bó o ṣeré, ọ̀ gbẹ̀sán. Bó o ṣeré, ọ̀ gbẹ̀sán. Subhana rabbika.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.